Lọ́jọ́ 31 oṣù keje ọdún yìí, the 31st of July 2023, ìyẹn ọjọ́ tó gbẹ̀yìn oṣù keje tó dé àfisẹ́yìn tí eégún fi aṣọ ní àná òde yìí, ó ní ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ o, tó sì bẹ̀ gbogbo wọn pé kí wọ́n ní sùúrù lórí ìnira àti wàhálà tí wọ́n ń kojú lórí owó epo tó fò sókè látàrí owó ìrànwọ́ epo, ìyẹn subsidy, tóun yọ níbẹ̀rẹ̀ lọ́jọ́ tóun gba ìjọba lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Tinubu wá ṣe gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe, ìyẹn nǹkan amáyédẹrùn tó fẹ́ ṣe fún gbogbo ọmọ Nàìjíríà, èyí tí yóò mú ìjọba ẹ̀ kó dára jù nínú ìtàn orílẹ̀-èdè yìí, tí ó sì mú àyípadà rere bá gbogbo aráàlú àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Fún àǹfààní ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá àwọn tó lè má gbọ́ ọ̀rọ̀ tí ààrẹ sọ, tó jẹ́ pé kókó inú ìwé ìròyìn ni wọ́n ń gbọ́ àti lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń ka oríṣìí wọ̀nyí, ni àwọn nǹkan kókó tó wà nínú ọ̀rọ̀ tí Tinubu sọ àti gbogbo ètò tó kà sílẹ̀ tó lòun fẹ́ ṣe fún gbogbo ọmọ Nàìjíríà, èyí tó ní yóò yí ayé gbogbo wa padà. Tinubu jẹ́ kó di mímọ̀ pé lẹ́nu oṣù 2 tóun ti yọ subsidy, owó tó lé ní tírílíọ̀nù 1 náírà ni làwọn ti rí kójọ báyìí o. Ṣùgbọ́n o, ó yẹ gbọ́ àwọn kókó tó wà nínú nǹkan tí Tinubu bá gbogbo ọmọ Nàìjíríà sọ àti nǹkan tó lóun yóò ṣe. Àwọn nǹkan náà rèé o. Tinubu lòun yóò ya bílíọ̀nù 75, ìyẹn ₦75 billion sílẹ̀ fún àwọn oníṣẹ́ ńláńlá, ìyẹn àwọn iléeṣẹ́ ńlá láti yá, tó sì jẹ́ pé láàrin ọdún kan, ìdá 9 owó náà ni wọn yóò dá padà gẹ́gẹ́ bí owó èlé orí ẹ̀. Ìyẹn pé Tinubu ní tóun bá gbé bílíọ̀nù 75, 75 billion sílẹ̀ táwọn iléeṣẹ́ ńlá, àwọn iléeṣẹ́ ńláńlá yóò gbòòrò, èyí yóò jẹ́ kí iṣẹ́ pọ̀ ńta, táwọn èèyàn yóò sì láǹfààní láti ṣiṣẹ́. Kókó kejì tí Tinubu tún sọ nínú ọ̀rọ̀ tó sọ yìí, ó ní wípé òun yóò ya bílíọ̀nù 125, ₦125 billion sọ́tọ̀ fáwọn iléeṣẹ́ kéékèèké, ìyẹn àwọn iléeṣẹ́ tí ò tóbi káàkiri Nàìjíríà, láti lè ké owó àti iṣẹ́ àti nǹkan amáyédẹrùn kó tún pọ̀ káàkiri ìlú. Ìwáṣẹ̀ yìí nìkan o, Tinubu ní owó tóun sọ yìí, ìyún náírà 155 náírà, ₦125 billion tó wà gbélé, ó ní bíi 50,000 náírà, 50,000, ìyẹn yóò pín fún àwọn oníṣẹ́ kéékèèké káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní Nàìjíríà. Ìyẹn pé yóò fẹ́ lójú ẹni tówó náà kò ní fẹ́ tẹ̀ lọ́wọ́, ìyẹn lára àwọn tó ń ṣòwò kéékèèké ní Nàìjíríà. Tinubu ní òun yóò yọ̀ọ̀da àwọn nǹkan ọ̀gbìn 200,000 náírà, ìyẹn 200,000 metric tons of grains káàkiri Nàìjíríà fún àwọn àgbẹ̀, tó sì jẹ́ wípé eléyìí yóò jẹ́ kí oúnjẹ kó pọ̀ níta, tí ebi tó gbòde yóò parẹ́. Èyí nìkan kọ́ o, Tinubu lòun yóò tún yọ̀ǹda 225,000, 225,000, àwọn ajẹ́lẹ̀, ìyún fertilizer, àti àwọn nǹkan ọ̀gbìn seedlings fún àwọn àgbẹ̀. Èyí yóò tún wá jẹ́ kí oúnjẹ pọ̀ tabua, tó jẹ́ pé owó táwọn èèyàn fi máa ra oúnjẹ, owó pọ́kú ni. Èyí nìkan kọ́ o, Tinubu lòun yóò yọ̀ǹda 50 bílíọ̀nù náírà, ₦50 billion, láti fi kọ́ ilé, láti fi dá oko, ìyún oko tí yóò tó bí éékà 150,000, 150,000 acres, tí yóò jẹ́ ti oko ọ̀gbìn ìrẹsì àti àgbàdo, rice and maize. Délé ìbáṣẹlẹ̀, ìrẹsì á wá pọ̀ Nàìjíríà, àgbàdo náà yóò pọ̀ Nàìjíríà. Èyí nìkan kọ́ o, ara ètò tí Tinubu lòun tún yóò ṣe láti yí Nàìjíríà padà tó ní kẹ́ fojú sọ́nà fún kí ní kíákíá láìpẹ́ yìí, ó lóun yóò tún ya bílíọ̀nù 50 náírà, bílíọ̀nù 50 náírà, ₦50 billion sọ́tọ̀ o. Eléyìí, ilẹ̀ tó ń lọ bí éékà 100,000, 100,000 acre, ni wọ́n yóò fi dáko. Oko kíni? Oko wheat àti oko pákí, ìyún tí wọ́n ń pè lẹ́gẹ̀ẹ́, wheat and cassava, ni wọ́n yóò fi dá o. Oúnjẹ á tún wá pọ̀ níta bí eléyìí bá ṣe é ṣe. Èyí tó wá jẹ́ ààrẹ ò ní pé Tinubu ó lóun yóò yọ̀ǹda ẹgbẹ̀rún lọ́nà bílíọ̀nù lọ́nà 100, ₦100 billion, àwọn yóò fi ra mọ́tò 3,000, 3,000, tí mọ́tò náà kọ̀ọ̀kan yóò ní ààyè tó lè gba èèyàn 20, ìyún 20 seater. Eléyìí, gáàsì CNG ni wọn yóò máa fi ṣe epo mọ́tò náà. Tinubu lòun yóò kó káàkiri gbogbo Nàìjíríà fáwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n jẹ́ iléeṣẹ́ onímọ́tò láti fi máa gbé àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ àti lówó pọ́kú, pàápàá àwọn tó fẹ́ rìnrìn àjò láti ìlú kan sí ìlú kejì. Èyí tó wá gbẹ̀yìn ẹ̀, Tinubu ní iṣẹ́ tí ń lọ lọ́wọ́, yàtọ̀ sí pé àwọn yóò máa pín owó, àwọn gómìnà máa pín owó, ó ní gbogbo àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, wọ́n kù múra o, wọ́n kù múra àti àfojúsọ́nà oríire, nítorí pé àwọn yóò ṣàgbéyẹ̀wò iye tó ń gbà, tí owó àlékún owó, ìyẹn increment, yóò sì bá owó oṣù táwọn òṣìṣẹ́ ń gbà. Èyí ni kókó àwọn nǹkan tí Tinubu lòun fẹ́ ṣe ní kíákíá láìpẹ́ yìí o, tó sì jẹ́ pé tó bá fi lè rí ṣe, Ó dájú pé orílẹ̀-èdè yóò yàtọ̀ pátápátá, tí ìjọba yóò sì dáa jù ní gbogbo ìjọba Nàìjíríà tá a ti rí lórílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n o, àwọn èèyàn ń bẹ̀rù pé káwọn tó yí ìjọba Tinubu ká má kówó náà jẹ, èyí tí kò ní jẹ́ kó ṣeé ṣe tán ṣe lásìkò ìjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Ṣùgbọ́n o, ètò tó jẹ́ kókó ni pé Tinubu tú àṣírí àwọn tó ń fa Nàìjíríà sẹ́yìn o. Ó láwọn kábà péréte kan ni, ó láwọn ló ń jẹ nínú subsidy. Ó ní gbogbo owó subsidy náà, ọwọ́ wọn ló ń bọ́ sí o, tí kò bọ́ sọ́wọ́ aráàlú. Ó láwọn yẹn lòún fẹ́ gbógun tì báyìí. Ó ní bóun ṣe yọ subsidy, ayé wọn ti bàjẹ́. Ó ní ṣùgbọ́n o, wọ́n ṣetán láti bá òun jà. Ó náà ti múra láti dojú ìjà kọ òun. Ṣùgbọ́n o, ó lẹ́yìn àwọn mẹ̀kúnnù lòún wà, tóun sì bẹ̀bẹ̀ pẹ́yìn mẹ̀kúnnù náà, ẹ má jẹ́ òun kulẹ̀ nú àtìlẹ́yìn àtàdúrà yín o. Wọ̀nyí ìrìn ní gbogbo kókó tí Tinubu fẹ́ ṣe àti ọ̀rọ̀ tó sọ lánàá òde yìí.